Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Gabon. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, wọ́n ní àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Gabon, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba ìjọba, wọ́n ti gba ìṣàkóso ìjọba ní orílẹ̀-èdè náà látàrí rògbòdìyàn tí ó súyọ lẹ́yìn ètò ìdìbò láti yan ààrẹ tuntun tó wáyé ní orílẹ̀-èdè náà ní ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bí ó ṣe jáde nínú tẹlifíṣàn, ìyẹn móhùnmáwòrán kan tó jẹ́ ti orílẹ̀-èdè Gabon, ó ní àwọn ọmọ ológun, ó ní wọ́n ti jáde tí wọ́n sì sọ̀rọ̀, tí wọ́n sì kéde wípé àwọn ti gba ìṣàkóso ìjọba ní orílẹ̀-èdè náà, léyìí tó túmọ̀ sí wípé kò sí pé bóyá ààrẹ alágbádá kankan yóò tún máa ṣe ìṣàkóso lọ ní orílẹ̀-èdè náà láti àsìkò yìí lọ. Kò wá sí ẹni tó lè sọ ibi tí ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀-èdè náà, ìyẹn ààrẹ Ali Bongo, níbi tí ó wà báyìí látìgbà tí àwọn ọmọ ológun tí wọ́n ti kéde yìí pé àwọn ti gba ìjọba ní orílẹ̀-èdè Gabon. Ohun tó sì fà á eléyìí náà ni bí àwọn tí wọ́n ṣe kò kárí ètò ìdìbò tí ó wáyé ní ọ̀sẹ̀ tó lọ yẹn, bí wọ́n ṣe kéde Ali Bongo gẹ́gẹ́ bí ẹni tó tún jáwé olúborí ní ìgbà kẹta ní orílẹ̀-èdè náà, tí àwọn ọmọ orílẹ̀-èdè náà tí wọ́n sì faraya wípé àwọn ò fẹ́ o, pé eléyìí kò bójúmu. Nígbà tọ́rọ̀ yẹn le tó pọ̀, òun ló jẹ́ kí àwọn ọmọ ológun, ló jẹ́ kí wọ́n jáde kí wọ́n sì kéde wípé àwọn ti gba ìṣàkóso orílẹ̀-èdè Gabon. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín nínú ìtàn àti iṣẹ́ ìwádìí táwa ṣe, a kàn tí ẹ̀ gbọ́ wípé ó ti lé ní 50 ọdún tí ó jẹ́ pé ẹbí Ali Bongo yìí, òun náà ni ó ti ń tukọ̀ ìjọba orílẹ̀-èdè Gabon, ìyẹn láti bí ọdún 53 sẹ́yìn ló jẹ́ pé ẹbí Ali Bongo, òun náà ni ó ń ṣe ààrẹ ní orílẹ̀-èdè náà. Àwọn nǹkan yìí àtàwọn nǹkan míì, òun náà ni ó ṣe okùnfà tí ó fi jẹ́ pé àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Gabon tó jẹ́ kí wọ́n jáde tí wọ́n sì gba ìṣàkóso orílẹ̀-èdè náà. Bí nǹkan bá ṣe ń lọ àbí ó bá ṣe ń tẹ̀síwájú, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ o, a sì máa fi tó yín létí lórí ìkànnì yìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ yìí, àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Gabon, wọ́n ti gba ìṣàkóso.